Lórí òkun. Kẹ́ni tó wọṣọ kó má ṣàfihàn. Ìjì tó káṣọ lórí òkun. Kẹ́ni tó wọṣọ kó má ṣàfihàn. There is time, the best is yet to come. There is time, the best is yet to come. Má ṣàfarawé ọjọ́ bá kúkọ́ là.
Yé, Olúwa o, ah! Àìná, kí ló ṣe tó ṣe báyìí fún mi? Ìwòyí àná ló wálé tí mò ń béèrè pé ṣé ẹ ti gbọ́ ọdún dé ní Àìná. Àìná! Àìná! Ah! Yé! Yé! Ah! Yé! Àìná! Ah! Mo dáná! Yé!
Mi lọ́wọ́, mo gbé ọmọ dára. Ẹ gbà mí o! Àìná ti pa mí o! Àìná ti pa mí o! Mo dára o! Ẹ gbà mí o! Àìná ti pa mí! Àìná ti kọ́ bá mi o! Ẹ gbà mí o! Àìná ti pa mí! Àìná ti pa mí o! I know! I know! Torí ọlọ́wọ́! Mo bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀ pé ṣé ẹ ti gbọ́ ọdún lẹ́yìn. Àìná ò dá mi lọ́wọ́! Mo gbé ọmọ dára! Ẹ gbà mí o! Àìná ti pa mí o! Àìná ti pa mí o! Mo dára o! Ẹ gbà mí o! Àìná ti pa mí! Àìná ti kọ́ bá mi o! Ẹ gbà mí o! Àìná ti pa mí! Àìná ti pa mí o! Olúwa, Àìná òró sùn. Ó mà ṣe, ó mà ṣe o, Àìná òró sùn ní ọmọ. Àìná, ó ṣe dáadáa.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ jọ̀ọ́ mà, Àìná la béèrè.
Láti bo?
Ọ̀rẹ́ ẹ̀ ní wá láti school mà. A ní pé ká wá wò nílé ńgbà tá a rí ní school ni mà.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan mà. Ẹ jọ̀ọ́, òun kọ́ mà.
Ah, Àìná. Ah, Àìná o. Yé, Àìná ti fi mí sílẹ̀ lọ. Yé, Àìná.
Mọ́mì, kí ló ṣàìná mà?
Ah, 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 Àìná ti fi mí sílẹ̀ lọ. Àìná ti fi mí sílẹ̀ lọ.
Àìná fi wọ́n sílẹ̀.
Ẹjọ́ ẹ̀yin méjèèjì bó lè jẹ́ sáyìn.
Ẹ ọ̀rẹ́ ẹ̀ ní wá láti school. Ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́.
Tímọ́tímọ́. Àìná. Ṣé nígbà táyì lè kọ́kọ́ ń bọ̀ láti school ẹ̀, èmi gangan lọ́kọ́ pàdé. Ó ní good evening, èmi náà ní good evening o. Ṣé ẹni bá sọ fẹ́ ní kankan?
Ẹ sọ fún wa sá.
Ṣé ẹ rí Àìná? Mọ́tò kan lọ́pàá. Kò ní síìkì, kò síìkì rárá àti rárá. Ṣé ẹ rí fúnra ara Àìná, fúnra ara Àìná báyìí ló gbóògùn, ó gbóògùn jẹ fúnra rẹ̀.
Oògùn?
Ṣé nígbà tó gbóògùn jẹ, ọ̀nà ní tọ́ báyìí. Àìná.
Àìná gbóògùn jẹ. Àìná. Ẹ ṣé sà.
Ẹ má sọ fẹ́ nìkan kan.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà o.
Ẹ pẹ̀lẹ́.
Àìná.
Ẹni ọmọ bí ẹgbẹ́ ti là ó máa sáré kú. Yeah. Má ṣàfarawé.
Ọ̀rá, kí ló tọ́wọ́ ẹ̀ wá ń gbọ̀n báyìí?
Ẹ má bínú.
Mi ò bínú. And next time, ó yẹ kó máa lo nose mask. Ah ah, you are breathing into my face.
Sorry.
But Natasha ò ráyè gbogbo eléyìí náà ló introduce ẹ̀ sí mi.
Ẹ má bínú.
Mi ò bínú. Wàá lo nose mask, wàá lo body spray so that ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ inú á máa dùn pé èèyàn ń ṣe makeup pẹ̀lú ẹ̀. A trial will convince you. Gbogbo mo ṣe ń sọ̀rọ̀ yìí, ìgbà tí wọ́n fi ṣe makeup yìí tán tí bá post ẹ̀ báyìí, wọn náà máa di big girl tí wọ́n bẹ̀rẹ̀ sí gun Lexus, àwọn máa ṣàkóso àti gbàgbé wa. Odò máa ń gbàgbé orísun náà ni. Àwa máa ṣe tiwa follow anyway. Mo náà rí pé beauty blender mi ó succulent.
Bẹ́ẹ̀ni, ó soft. Irú ẹ̀ náà ni mò ń lò.
Ah, mo rà. Irú ẹ̀ kọ́ ló ń lò. Eléyìí customized one ni. Mo rà láti US ni. Irú ẹ̀ kọ́ ló ń lò. Irú ẹ̀ kọ́ ló ń lò. Even gan kò sí lórí Amazon tó o lè order. Irú ẹ̀ kọ́. Instead kò jẹ́wọ́ bù bí a máa lè fún ẹlẹ́yọ̀ kan tó ń parọ́. Wọ́n ló dẹ̀ mọ̀.
I appreciate it, ma.
Mi ò lè fún ẹ lélẹ̀.
Ẹ jọ̀ọ́ ma, mo fẹ́ kẹ́ bá mi stable ojú yín.
Ọwọ́ ẹ ń gbọ̀n ni, mi dẹ̀ lè jẹ́ kó rí mi re kúrò lọ́rùn mi torí tiẹ̀. Ojú tó ń pawó lójú mi. Ó má ìwọ social media ni. Kí ló sọ? Ṣé ò ríran láì lògò ni?
Mo máa ń like ẹ̀.
Mo like ó kéré makeup artist ò lè fi red lipstick àbí nǹkan sí tí ẹ kó tiẹ̀ pop out. O lè polówó ọjà. Mú makeup àbí kí ló ń mú foundation? Bó ṣe ń fọwọ́ kùn.
Mo ń rò pé ó ti ń pọ̀ jù, ẹ kàn ní kí n máa fi sí fi sí, ó pọ̀.
Ṣiṣẹ́ ẹ̀ ń gbà náà.
Má ṣàfarawé. Ẹni ọmọ bí ẹgbẹ́ tí lọ máa sáré kú.
Ká máa
Yeah. Má ṣàfarawé. Ìkòkò tó máa máa jata o. Ìjì rẹ̀ láti gbóná o. Ẹlẹ́tẹ̀rẹ́ àkókò tó yọ ariwo ẹ̀ ló máa pọ̀. Ìgbà díẹ̀, àsìkò díẹ̀ ló gbà.
Hi people, as you all know, my name is Shekola Badmus, and I'm back here to give you the updates of the show we're having today. As you can see, we are really rolling and rocking. So I've got so many people here. Oh my God! Oh, people are coming up. Hi, hi, Runkles. I can see you. Hello, hello, people.
Auntie.
Hi, guys.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo fẹ́ afẹ́ rí yín.
Hello, people. So I'll be right back. I want to submit my passport for the Canadian stuff we're doing. I'll see you later. Wèrè mú ẹni ẹ ṣì èrè àbí òwò lórí burúkú gan-an.
Ẹ̀yin ọjọ́ fún wa lówó àti ṣetán àti ń lọ.
Nígbà náà kọ́ ẹ̀rí kí mo lórí live ni ẹ̀dẹ̀ ìfẹ́ gbowó owó wèrè gan lẹ́ ń gbà. Ṣé wọ́n sọ fún yín ni? Owó ṣọ́ọ̀ṣì o. Ẹ mọ̀ pé collaborative shoot lọ́wọ́ ṣe.
Collaborative.
Yes.
Ẹ jọ̀ọ́, kí ló kàn á pẹ̀lú collaborative shoot? A ṣáà máa gbọ́ nǹkan tá a wá ṣe.
Ṣé àmọ́ ẹ tí mò ń gbà tí má tag àwọn èèyàn lórí Instagram page mi ni 500K per post ni máa ń ṣe.
Ṣé tagging la fẹ́ jẹ ni?
Àbí at least ẹ máa fún wa ní nǹkan kan náà wọ́n bí.
Ẹ lọ ń bo o tí ìgbà kó máa lo béèrè bẹ́ẹ̀ ṣe máa lọ nìyẹn. BLB lọ̀rọ̀ yín lé ní ẹ fọ́ níṣà. Natasha sọ fún yín ni. Ṣé Natasha sọ fún yín ni? Ẹ ẹni wàá bèrè wọ́n wèrè kan lọ́wọ́ mi, wọ́n wò lẹ́ ń bí mi gan-an. Tí bá ti tàgé Ẹ ṣe máa.
O. SB tèmi nìkan. Báwo ni ẹ̀yin guys?
Àwọn wà,
Ẹ kú iṣẹ́. Ẹ ti ṣe tán nìyẹn o.
A ti ṣe tán, a ti ṣe tán.
Ẹ̀yin náà ti ń lọ.
Wọ́n ti ń lọ, wọ́n ti ń lọ.
Ẹ bá mi, èmi náà fẹ́ jáde bọ̀ sí. Ìwọ gbà, bá mi manage.
Ẹ ṣé mà.
Gbà, ẹ ṣé, God bless you. Ẹ ṣé gan. Ó dá. Ṣé ẹ̀yin ò wá ní jẹun ni?
Ah, irọ́, ẹ̀yin ẹ má worry. Ṣé rí, ó ní àwọn kan tó fẹ́ gbé mi lọ Canada, mo fẹ́ submit passport mi ni.
SB àti business.
Ẹ jẹ́ kí Àní ẹ má ṣe yẹn, ẹ jẹ́ kí n máa lọ, ẹ jẹ́ kí n máa lọ, ẹ jẹ́ kí n máa lọ.
Mo ti arrange oúnjẹ sílẹ̀. Ó dáa. SB tèmi nìkan.
Kí wọ́n má tẹ̀lé rí ọ̀kadà kankan ní estate yìí.
Ó fọ́ níṣà. Ṣebí mo ń sọ.
Makeup! Photographer! Ẹ gbọ́n mi, léwo ni léwo ló ṣì bọ̀? Ẹ gbọ́ kí mo kọ́ ìméjì. Ó yá mo wá ẹ̀ wá jọ.
Owó kí ni?
Bámi kọ́ ọ náà fẹ̀jọ́.
Ẹ̀mí ìfowó iṣẹ́ tá a ṣe tó tá a bá ń ṣiṣẹ́ tó yẹ kẹ́ fún wa lówó ẹ̀ fún wa, èèyàn tó wá jáde láti inú lọ́ fún wa, èèyàn tó wá lè fẹ́ gbà, èèyàn ṣe máa ń wà greedy bíi elé.
Ọ̀gá ni kọ́ wá fún mi jọ.
Ẹ jẹ́ wá fò kẹ́ wá gbà.
Àwòrán eléyìí o, ó dà jẹ́ kó máa kò ṣí ẹ lọ. Bá mi kówó sí.
Owó kí ni?
Owó tó fún ẹ. Aláàjì mẹ́ta.
Torí pé tí ń sọ̀rọ̀ nù létí mi.
Bá mi kọ́wọ́ mi ọ̀rọ̀ jọ.
Ok, ẹ hold on. Ẹ fẹ́ gbowó yẹn àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ máa fún yín lówó yín náà. Ẹ má worry, ẹ hold on.
Yẹ! Olórí burúkú lọ́wọ́ yọ. Ayé ayé ayé! Ó lọ sí olè! Olè! Ẹ wọ olè! Ó ti jí báàsì mi gbà ó! Olè ni o! Olè! Ẹ̀yin lè máa wò mí báyìí. Olórí burúkú máa mú ẹ. Ṣó ti gbọ́? Congratulations, ọ̀rẹ́ mi.
Thank you.
Oh my God, you deserve this award. To come to think of it, ta lẹni tó bẹ́ẹ̀ tó tún fẹ́ nú ẹ̀ pa lórí award kò sí? Ìwọ ọmọ tó nà ọmọ pa, ọmọ tó plẹ̀, ọmọ tó ń dàgbòrò tó ń cause sensation. Fílẹ̀ kí mọ̀.
I mean, it's a great feat.
It is, you can say that again. Ah, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, akẹ́yà wa lẹ́kan sínsìn. Ìwọ tẹ́ pé ṣọdá pàdé ga tẹ́lẹ̀, àwa ga kan sílẹ̀, àwa di ìgara chicken ó ṣe má gara lọ, ọmọ ọlọ́mọ. Anyway, gbogbo accolades and encomiums tí award yìí kó wá, àjọ máa future ni. Gbogbo media rounds tó máa lọ, àjọ máa lọ ni because I have to record every detail for my own vlog too.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Ẹ mo tiẹ̀ notice nǹkan kan.
Kí ni yẹn?
Ó fíìmù bíi tá a wà yìí ni.
Mi láì kéèyàn mọ̀yàn jù ṣá. Anyway, fóònù mi ti bàjẹ́. Mo dẹ̀ ti fún ẹnjíníà tó ń bá mi ṣe, but kò tí ì rí ṣe, screen ẹ̀ ló fọ́. Mo dẹ̀ ti ń lo tọ́nà sábẹ́ yìí látàárọ̀, mo fi ń receive call.
Character ni ẹ ọlọ.
Character ni ẹ. Ah, èmi náà ń sọ torí mo mọ̀ rẹ tí mo ní on a norms wá ti ní. Kí ni mo tẹ̀ ṣe ń gbé drink? Ò ní gbé drink ẹ lẹ́nà. Wá ṣe, "Hello Instagram people, it's your girl Shokanla Badmus and I'm your baddest influencer sọnù."
Natasha, mi like nǹkan tó sọ yẹn.
Kí ni?
Honestly, mi like ẹ̀. Ah, mo máa ń package ẹ̀, package mi náà náà. Kí ló mean by influencer ìsọnù?
Ẹ bọ̀ tó.
Tí ìbá ṣe tèmi tí mò ń bẹ vlog gbogbo nǹkan tó ń ṣe, ṣé o máa rí follower ni?
Excuse me.
Pẹ̀lú fóònù tó fine.
One sec.
Gbogbo ló ń lọ sí i. Natasha ní packaging. Kí ló dìde bọ́ síta ní sí lọ receive calls? Ẹ́ kó tó kó sí kaba. Tí ìbá ṣe torí nǹkan tí mo rí gbà lọ́wọ́ ẹ̀, ṣé mi gan fẹ́ràn ẹ̀? Àwọn olùpè ní influencer ìsọnù. Ìwọ tó ga ńlẹ̀ yìí tí mo wà ẹ̀ pé tó bá jẹ́ ìdúró mi lásán gan. 5 feet 10, kò easy. Heels ò bá.
Mo yọ̀ owó Twitter ni.
Ta ló ráyè Twitter?
Àbò wọ́n ti release sex tape bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ wo ló túmọ̀? Bẹ́ẹ̀ coursemate wa tó commit suicide, of course.
Jésù.
Wo wo fúnra rẹ̀. Eh? Ah, ah, ah. Ọlọ́run, ó ṣùọ̀ fún mi pé àwọn guys tí wọ́n ṣe fídíò yìí, àwọn ni wọ́n threaten bẹ́ẹ̀ tó fi para ẹ̀. Ah, mo. Eh? Ah, Ọlọ́run, bírú kí wàá lélẹ̀ nítorí Ọlọ́run. Mo shock nígbà tí mo rí.
Tó 2 by 2 mi ò lẹ́lẹ́ fẹ́.
Kápítà yẹn ti kọ́ síbi ayé fún yín quotation tó.
Ok. Mo lẹ́lẹ́ páàkì. Ẹ má wọrí, wọ́n á bá yín lòdì àkó fún gbà yín sí. Ibùdó tẹ́ ẹ bá ṣe tán, ẹ wá gba líìsì ọsán máa fẹ́, ó fẹ́ kógi o. Ah. Ah, mo ṣe.
Tọpẹ́, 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 wo máì lọ, máì lọ, máì lọ, jẹ́ ká jọ jájọ máa gbégi síbẹ̀. Bá mi gbé mẹ́, bá mi gbé mẹ́.
Ẹ máa wọwọ́ yín o. Tó bá rẹ̀ yín kẹ́ ẹ sinmi o. Mi ni ẹ má sinmi ní kẹ́ ẹ ṣiṣẹ́ kú o. Ibro Tọpẹ́, tó bá rẹ̀ yín ẹ jókòó kẹ́ ẹ sinmi, kẹ́yìn náà wà nǹkan tútù mu o.
Ọ̀gá, ẹ wò, ẹ ṣé gan. Gbogbo bẹ́ẹ̀ ṣe wí bẹ́ẹ̀ náà làwa náà ṣe máa ṣe.
Ẹ ṣàrọ̀rà, ó máa ń rẹ̀ka o, ó máa ń rẹ̀ka o.
Ẹ ṣé ọ̀gá, bá a náà ṣe gbọ́nù tán yín nìyẹn pé bẹ́ẹ̀ ṣe wà very hard working náà lélẹ̀. Ó dẹ̀ ìdandan, ó wà náà ká débi tẹ́ ẹ dé, gbogbo fàájì tẹ́ ẹ ṣe ó wà náà ká ṣe. Tọ́pẹ́, wo, ó yá, ó yá, ó yá.
Hello Yoyin.
Ẹ ló bàdà mú ìwà. Ẹ pẹ̀lẹ́, kújọ́ mẹ́ta, ẹ kú ọrọ̀ ajé. Ẹ dákun, sẹ́ ní àyín 2 by 12 ńlẹ̀?
Ó wà.
Mo ní di bíi 50 50 pieces. Ṣé màá rí?
50 àbí? Ẹ ó wà, ó wà.
Ó ti dà, ó ti dà. Wọ́n wà bá ń kó ní ìsìn.
Ó dà mà. Ìyòyìn náà ẹ Tọpẹ́ gbà fún Ibro kẹ́ ẹ wò, ẹ lọ lóòdù ẹ̀ fún màtó pò mí yẹn. Wọ́n pààkì ìta, ẹ ṣe kíá o.
Ẹ Jamiu, ẹ gbà mí. Jamiu, kí ló bàjẹ́ lára ẹ? Ẹ wá gbà mí, ṣóun ló wá sùn bí ni? Ah, kò ṣeré Moscow, kò ṣeré ń bẹ, sọ̀rọ̀ pé eré là ń ṣe ń bí ni. Kéèyàn tó déyàn láyé yẹn gbọ́dọ̀ ṣiṣẹ́. Èmi ò fi iṣẹ́ tèmi ṣeré o, ìfi iṣẹ́ tèmi ṣeré o, ìfi iṣẹ́ mi ṣeré o. Iṣẹ́ ló ṣe kó o tó dọ̀gá o. Wo bọ̀dàmú ìwà, mo pè tán ní ìsìn. Ṣé bó sáwọn bọ̀dàmú ìwà ó mọ̀ bá wọn wà nú ọjà yìí, ìní ti dá sọ̀tì wọn ní o. Bọ̀dàmú ìwà tí mò ń ránṣẹ́ káàkiri tí bá mi lòdù ìní mo pè pé mo ní ìdígi lọ́wọ́ rẹ̀ o. Ṣé tí ò bá láforítì, tí ò láfaradà, ṣé yóò dọ̀gá ara rẹ̀? Òun náà tún ní sọ ara rẹ̀, kò lè rí bẹ́ẹ̀. Kó o mọ ohun tó ń ṣe. Sọ ti gbọ́ orúkọ lọ wá sùn bí kó lọ mọ́ lòdù wá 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 kù kínní kan. Ṣé gbogbo iṣẹ́ tó bá ti ń ṣe pátá, tó bá ti ń di parí oṣù, Wọ́n bá fún ọ lówó gbà, táwọn bá fún ọ níbi tẹ́ bá ti ń lòdù gbà, èsùn tẹ́rẹ́tẹ́rẹ́ náà ní mọ́ di ìbú só ti yọ. Àwọn owó yìí mọ̀ bọ́ fi dájọ́. Tó bá ti di parí oṣù yìí ń sa méjì, ó mọ̀ kó dàjì lọlé. Ìdajì tó bá kù ń mọ̀ wọnú àjọnú ọjà, ó mọ̀ dájọ́. Tó bá ti ń kó àmọ́ kó pamọ́. Nígbà tó bá tásìkò àti yaṣẹ́ fún wọn náà tó dà wà láyé ara tiẹ̀, ó rówó lò. So ti gbọ́ bí wọ́n ṣe ń ṣe nu. Ó yá lọ́mọ lọ́dù jàre, olóòórùn yà. Ah! Iṣẹ́ wọn ń ṣe bí kì í ṣeré o. Àwọn ọba máa sùn kiri àdáadáa báyìí lónìí. Wóróworó.
Babe, báwo wà ní ìsìn?
Inú yẹn ṣì ń run mí díẹ̀. Mi rò bóyá màá lè tẹ̀lé ẹ lọ mọ́. Ṣá má pẹ́ kó tó wálé.
Mi ní pẹ́, but ìwọ náà dìde kó wá nǹkan jẹ kó lè lògùn.
Mo ti gbọ́, ó ṣé.
Mi ò like bó ṣe ń ṣe ìdìde ńlẹ̀ kó jẹun kó lè lògùn. Mọ̀ pé inú mi ò dùn gan bó ṣe tẹ̀lé mi lọ.
Rántí mú kí ẹ dání o.
Máa mú, máa mú, Madam Adviser, ẹ dìde, kẹ́ jẹun, kẹ́ lè lògùn. Mo yọ̀ dìde. Ah! Màá tún miss as usual. Pẹ̀lẹ́.
There is the best is yet to come. Oh.
See that pretty girl up on the dance floor. Killer body making me to one more, yeah, yeah.
Ìkòkò tó máa máa jata o. Ìjì rẹ̀ láti gbóná o. Ẹlẹ́tẹ̀rẹ́ àkókò tó yọ ariwo ẹ̀ ló máa pọ̀. Ìgbà díẹ̀, àsìkò díẹ̀ ló gbà. Ìgbà gbígbìn, ìgbà kíká, ìgbà bíbú ṣọ̀kan. Tó díẹ̀ ló gbà, oh yeah. Oh. Ṣùgbọ́n gbọ́ ìjì tó káṣọ.
Ibo ni mo wà yìí? Please, where are we? What's going on? Hello, Moyo. Ibo ni mo wà? Ah, ah.
Hello.
Mi ì mọ ibi tí mo wà yìí.
Sọ̀rọ̀ now. Hello.
Eh? Hello?
Hello.
Hello? Hello? Kí ni? Fún mi fún mi jọ.
Ẹ̀yin ti jí. Egun yín lé àbí? Bana banana.
Yes.
Àwọn èèyàn ẹ ti jí o. Máa nu wọn kó má jẹ́ kán lọ síbi kankan o. Fóònù ta nìyẹn?
Òun ni. Irọ́ ló pa o, òun ló ní fóònù, òun ló ní, òun ló ní, irọ́ ló pa.
Ta ló ní fóònù?
Òun ló ní, òun ló ní.
Má nà wọn o, bọ̀ má jẹ́ kẹ́ni kankan wọ́n kúrò níbí.
Ṣé gbogbo energy tó kù lára ẹ̀, màá rọ̀ ẹ́ kó lò ó fún eré àníyàn tájọ fẹ́ ṣe. Ó ti yẹ, wọ́n ní òru là á ṣèkà. Àwa máa ń ṣe lọ́sàn-án bí báyìí o, and we are covered. Come on, girl. Let's get on it.
She don go, she don go, she don go. Ah! Ah, the boy, the boy, why, the boy? Ah! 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 The boy.
Who goes?
Olórí. Ṣọ́ bá mi ṣe yìí ni? Ṣé ìyá wèrè ni? Kí ni mo gbọ́ lórí fóònù yẹn náà? Báwo ló yẹ ṣẹlẹ̀?
Ó lọ́bọ̀n mọ́ mi lọ́wọ́ ni.
Tatatatata, ọmọ yìí sọ̀rọ̀ bí adìn, bí arìndìn, ìwọ kọ́.
Mo sáré lọ change battery ni.
Mo sáré lọ change battery, okay. Ohun tẹ́ ẹ̀ bá mi sọ́ọ̀sì ni pé ẹ record ọmọ yẹn kó tó kú. Mi ò ní wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Lórí àbí? Ah, ẹ ti ya wèrè tí ti bàjẹ́.
Tí a kò gbọ́ ẹ kò lè pay na aṣọ tí wà. Ọlọ́run tó dé báyìí náà aṣọ tí wà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? What happened?
Kò lè pay na eléyìí ti gbẹ́mìí mi náà aṣọ tí wà.
Gbẹ́mìí mi how? Báwo ló ṣe? Ó crazy ni? Ṣé fẹ́ bá tẹ̀mí jẹ́ ni? Ẹ ya wèrè ni? Oh, what the fuck? Another one? Wèrè ni ẹ. Olórí burúkú lẹ́nu wọ̀ bọ́ yìí. I swear down. You just ruined me.
Dosh, who dey knock?
Baba, someone dey here now.
Who dey knock?
I don't know.
Open.
Game is up. You are under arrest.
Shit!
Bintu. Ah! Ọlọ́pàá! Ọlọ́pàá! Ẹ máa bọ̀ ibi lọ́wọ́, ẹ máa bọ̀. Ah, Bintu. Ah. Ọlọ́pàá!
Thank God o. Ah, Olúwo ṣé o. Ah, police, you've done a great job. Ah, thank you for saving our life. Ah, Olúwo ṣé. Ah, ilẹ̀ mọ́ yín, ilẹ̀ mọ́ yín. Thank you, God bless you. Ah, orí mi ò ṣé o. Ẹlẹ́dàá mi ò ṣé o. Ẹ̀rọjú wọn. Thank you. Police, thank you. You've done a great job. Thank you. Ẹ máa kó wọn lọ, ẹ máa kó wọn lọ.
Ẹ kú dédé àsìkò yìí. Ìròyìn yàjóyàjó ló ń dé sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Mercy Flawless TV. Orúkọ mi ni Afọlákẹ́mi Oyèwọlé.
Darling. Oh, babes.
Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé láàárọ̀ kùtù òní ní ọwọ́
Darling.
Yes.
ṣìkún òfin àwọn
Kí nìyẹn?
Come on, see something now.
tẹ gbajúgbajà
See your Natasha.
Natasha tó ń àwọn akẹgbẹ́ rẹ̀ fún ìwà ìfipábánilòpọ̀,
Eh? Irọ́ ni o.
I'm telling you. Ṣé kó máa sọ fún ẹgbà yẹn?
ìwà
Gbogbo tó ń dán kọ́ ni wúrà. Bọ́ ò fẹ́ listen. Natasha yẹ, Natasha mi o, Natasha mi, I want to be like her. Why would you be like someone else? Mo sọ fún ẹ pé àwọn fan base ẹ kò hold on tight. They love your work. They love your craft. Can you see?
So Natasha is behind this.
Telling you. Huh. Anyways, bí o ṣe end life tẹ nìyẹn. You face your own fan and tighten yourself up.
Ẹ máa gbọ́ ìkànnì yìí láti bá máa gbọ́ àwọn ìròyìn yàjóyàjó tó bá ń ṣẹlẹ̀ ní agbègbè yín. Afọlákẹ́mi Oyèwọlé lórúkọ mi. Ẹ kú kalẹ̀.
Àbí Natasha kọ́ ni mò ń wò yìí? Ah, Ọlọ́run, kí ló sọ ọmọ ìdí gbogbo orú nǹkan báyìí? Ah, Ọlọ́run ọba o. Àtijọ́ tí mo ti ń gbọ́ wonder shall never end. Mi ìmọ̀ túmọ̀ ẹ̀, mo kàn máa ń fakọ sọ pé kémi náà kọ́ ṣáàjò òyìnbó kan lẹ̀ ní. But lẹ́ni yìí, ah, wonder kò lè end lóòótọ́ lóòótọ́. Natasha, èwo media mogul, kí ni nǹkan tó fẹ́ tó ò ní? Kí ló fẹ́ tọ́lọ́run ò ṣe fún ẹ? Kí ló wá sún ẹ sídìí kíní? So ìwọ ló wà nísàlẹ̀ gbogbo àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ní wọ́n fi tipátipá bá lò pọ̀, wọ́n á tún ya naked picture wọn. Mo dẹ̀ èmi àti ẹ ṣe discuss ẹ recently pé àwọn kan ya naked picture àwọn ọmọ kan máa rán wọn lọ sí yó. Wọ́n á ya naked picture wọn máa ní kán mówó wá. Tóun kan tó sì ń ṣépè fún wọn, tó ń kọ̀ sí wọn. Kò lè jẹ́ Natasha. Àbọ̀ parọ́ mọ́ ni. Àbí kí ni nǹkan tó ní, kí ló fẹ́ tí ò ní? Èmi kan fọlá ọmọ ìtọ̀rọ̀ ni. She looks guilty. Ẹ wojú ẹ. Ẹ níwọ̀n tó máa wò mí títí tí tó máa ní ẹ mo live fake life torí pé mo kàn record irọ́ kiri. Ṣé original life ni wọ́n wá live báyìí? Ah, that's mi ti mo tí màá sọ. Ẹ tí bá ní kí n lè lọ wò ó nísìnyí, ṣé wọn ní lọ associate olúwẹ̀ mọ́ irú èèyàn báyìí? Ah, ọmọ ilé mi o.
Ọkọ mi ńlọ lọ ńlọ yìí ò, dákun ò, ṣàánú mi o. Rántí ọmọ ẹni tó o ṣe o. Èkó ló ń lọ yìí, ṣàánú mi o. Mọ́ gbàgbé ilé o. Àríkẹ́, Àríkẹ́ òpó òpó múlẹ́rọ̀ máa já alẹ́ kan òpó kájà kárọ̀ yọ abímbésùkáwé ní ọlọ́ba tó jura wọn lọ.
Màámi, ó ti tó. Ẹ jẹ́ n tètè mọ́ ọ lọ o. Ṣé mọ̀ pé ọkọ̀ méjì péré ní lọ sékòó lẹ́nu? Kí mọ́ lọ ṣe pé kí n tí wà ní bọ́kọ̀ mọ́ o. Ẹ jẹ́ n tètè mọ́ ọ lọ.
Ǹdà ojú ní ń ro mí. Ǹdà ọkọ mi, Ọlọ́run ó sọ ọdọ́.
Àmín, àmín. Èmi náà mọ̀ pójú ń ròyìn ni. Ṣé ẹ rí tí ń bá dẹ́kọ̀ọ́, ń ṣiṣẹ́ kárakára, ń sì kórè oko, ń sì kó wálé. Ẹ̀yin ṣáà mọ̀ ṣàdúrà fún mi kí n kórè oko, kí n kó wálé. Ṣé ti gbọ́?
Lágbára Elédùà, bí ó sì ṣe rí náà nù.
Àmín.
Ẹlẹ́dàá mi ó sìn ọ́.
Àmín mọ́.
Sáàmọ̀ rọra lẹ́kọ̀ọ́.
Kò burú.
Sọ gbọ́.
Kò burú. Ó dàbọ̀, ṣẹ́ gbọ́.
Ǹdà, ǹdà.
Ó dàbọ̀.
Kò burú.
Ó dàbọ̀.
Ǹdà, jẹ́ ń pọ́ lẹ́sẹ̀ dà díẹ̀.
Ẹ̀yin mú sùn sí ìyọnu, ẹ ṣáà mọ̀ tajà yín, ṣẹ́ gbọ́.
Ọ̀dà.
Ó dàbọ̀.
Ǹdà ọkọ mi, mo fọlọ́run sìn ọ́. Ẹlẹ́dàá mi ó sìn ọ́.
Àmín o. Ó dàbọ̀.
Dákun rọra ṣe lẹ́kọ̀ọ́ o.
Kò burú mọ́ mi.
Wọ́n lẹ́kọ̀ọ́ burú o.
Ó dà, ó dàbọ̀.
Ṣàánú mi o. Ǹdà Oògùn lé ayọ̀ o. Ah! Mo fẹ́ lẹ́dàá mi sìn ọ́ o. Ah! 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 Àfìgbà tọmọ yìí kó bá mi. Orí ọ̀kẹ́rẹ́ koko láwo bá wí fọmọ ẹni àgbọ́. Mo sì pariwo pariwo, Àríkẹ́ ọ̀dà lóhùn, mo kékékékéké, mo yan yan yan. Ìran mi ọ̀sẹ̀ wọn rí. Ìran bàbá rẹ̀ òṣìṣẹ́ wọn rí tẹ́ ẹ jáde láyé. Ah! Ọmọ yìí bá ń lójú jẹ́. Ọmọ yìí bá ń lórúkọ jẹ́. Àríkẹ́ sì mọ̀rú àdúgbò tá à ń gbé, tó mọ̀rú àdúgbò tá a wà, pé sọ̀sọ̀sọ̀ tẹnubọlẹ̀ ni. Ah! Àfìgbà tó sọ mí di ìyá ẹlẹ́wọ̀n. Wọ́n ní kẹ́ẹ̀nẹ̀, ọmọ rẹ̀ ti rẹ̀ wọ̀n, ọmọ rẹ̀ ti rè é sẹ́wọ̀n. Ẹ ráyé mi báyìí. Mo dìyẹ ẹlẹ́wọ̀n kú. Ah! Ṣẹ̀dá mi, èyí ò tọ́ sí mi. Èyí ò tọ́ sí mi. Ẹlẹ́dàá mi.
Ìyá Àríkẹ́, wọ́n sì sùúrù mọ́ ni. Mo tiẹ̀ ń gbọ́ Nàtàṣà, Nàtàṣà, Nàtàṣà. Ìmọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀. Àgbà tí mo lórí mo máa wòran, ló bá rí fọ́tò onítìn, wọ́n á di Àríkẹ́ rèé. Àríkẹ́ lọ́sọ̀rọ̀ di Nàtàṣà lẹ́kọ̀ọ́. Ọlọ́mọ ṣàánú pẹ̀lú àwọn ọmọ yìí. Pẹ̀lú páńlé jàǹdùkú tẹ́ ń ṣe káàkiri lẹ́kọ̀ọ́ báyìí. Ìyá Àríkẹ́, ó ṣe sùúrù ni o. Dákun.
Tèmi bá mi.
Ọlọ́run ó kó yọ, Ọlọ́run ó kó yọ.
Tèmi bá mi, tèmi sì bá mi.
Ó ti tó, ó ti tó, Ó ti tó, ó ti tó.
Ẹ wá wáyé mi.
Ìyá Àríkẹ́, ìyá Àríkẹ́, dákun, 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 dákun.
Mo máa pariwo. Mo mọ̀ ké. Mo mọ̀ kìlọ̀kìlọ̀. Kódà lóhùn. Àfìgbà tó sọ ń dìyẹ ẹlẹ́wọ̀n.
Ìjì tó kaṣọ lórí òkun. Kẹ́ni tó wọṣọ kó má ṣàfihàn.
Kò tiẹ̀ sí tó kàn mí bóyá tẹlifíṣàn màá ṣàrí, mo ṣàgbọ́dọ̀ gbowó tèmi lónìí ni.
Mo wo gbogbo ilé náà, mi rí tó fẹ́ rán gbèsè ohun tó jẹ mí.
Ẹ wo inú ilé ìdí mo fẹ́ gbé, mo ti ń sọ tipẹ́tipẹ́.
Tó bá wùn jẹ. Ẹ̀yin ni Mr. A.
No, my name is Muyiwa Badmus.
Ó lágbára.
Very good.
Ó tiẹ̀ dá.
Kí ló fẹ́ yọ báyìí?
Fake influencer tá à ń retí òun náà ló dé tó gbogbo gbèsè tó jẹ́ ló máa sán lé ní pátápátá. Òun ni ẹ follow us live, guys, follow us live.
Ẹ jọ, ẹ kí ló ṣẹlẹ̀?
Kí ni wọmi èní eléyìí ni kò ní dọ̀la. Gbogbo aṣọ tó gbà láwìn bútíkì mi, èní ni mo máa gbowó ẹ̀, kò ní dọ̀la. Ẹ bó ṣe ń wò mí.
Fake life, stop pretending. Fake life ló live, Ṣèkúnọlá.
Very fake. Ó wá fáwọn èèyàn kẹsẹ̀ lẹ́sẹ̀, olófẹ́ ra mọ́tò. Adẹ̀sọ iye owó mọ́tò fún ẹ. O gbé proposal ẹ, influencer ayé kan ní ẹ, wọ́n máa bá wa ra kí n lẹ́nu. Adẹ̀ okay, fine, it makes sense. Advertisement ni. Sanwó half. Agbé mọ́tò fún ẹ. Owó wọn kọ́ta o ò rí san. À ń lé ẹ lọ́tún, à ń lé ẹ lọ́tún. Wọ́n jọ́ bó ní kí mọ́tò wà.
Hey, Mrs Fake, Mrs Fake. Ẹ wo street lèmi o, street lèmi ojoojúmọ́ bàtà bá ti gbé ṣẹ́ fún mi la máa ń jà. Wọ́n ní kí n máa ṣe surprise package, a bá ń ṣe surprise owó package láti kó wa. Wọ́n tún jí gbogbo ẹ̀ kó, wọ́n tún kó lọ. Last one tí mo ṣe, owó ẹ̀ ni mo fẹ́ wá gbà. Owó bẹ́gà tẹ́ni kì í ṣe láàrin títì, òní mo fẹ́ wá gbà. Àwọn ẹbí mi wọn, ìgbà tẹ́ni kì í ṣe bẹ́gà, wọ́n rìn kọjá láàrin títì, wọ́n wò mí pé ah, ṣé ọmọ mi náà kọ́ lè mo láti dodge fún wọn nìyà. Kí ni gbogbo náà? Owó yẹn máa gbọ́ yẹn lẹ́nu.
Àbọ̀dẹ̀ lẹ́ni ṣé mo jẹ́ lọ́wọ́ ni? Ẹ wo ẹwẹ̀ jò tó lọ́nà. Whatever tó bá tẹ̀ ṣe ẹ má ẹ̀ka hagi má ẹ̀ka bára wa jà. Ẹ jọ, whatever is going on, I think we can settle this amicably.
Èmi mo sọ fún ẹ, mo lọ́jọ́ ẹ̀sìn ojú ẹ̀sìn ẹ̀ ṣúbà kò ní pẹ́ rọ̀, ó rọ̀ àbí rọ̀? Ibi mo bá ẹ wí tó, mo láyédèrú life tó ń gbé yìí máa tó yọ ọ́ lẹ̀. Yí padà ó kọ́ òdà mi náà, wo bí tó bá ẹ dé wẹ̀sìn ẹ̀ ta. Wẹ̀sìn ẹ̀.
Wait, let's settle this amicably. Ṣùgbọ́n àwọn people yìí, they are just troublesome people àti láti nǹkan wọ́n dẹ̀ ṣe wà yẹn sí i. Tí bá ṣe fídíò tó bá lọ tán, máa ṣe fídíò, máa post ẹ̀ sí orí vlog mi, damage control náà ń pè. Sórí every possibility is good, whether negative or positive. Kò sí tí ò dá.
Orí ẹ ti dàrú.
Nice one.
Ṣekọ́lá, orí ẹ ò pé, orí ẹ burú tán lọ́rùn ẹ̀.
Nice one.
Á lóò ti ya wèrè, ó tún yìí ń dẹmọ náà lórí pé kò sí nǹkan kan mo lè fẹ́. Kíni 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 má jẹ́ wá fún ẹ tán. Ibi tí ò jẹ́ ó ti máa bẹ̀. Wo bọ̀dá jẹ́ wọ kámẹ́rà yẹn finally. Èèyàn mọ bí tó retí lè wá, àmọ́ bí táànú wà. Ẹ wo Múyìwá Badmus orúkọ mi kò sí ẹ̀ ń bẹ̀. Mi ìmọ̀ bí ó ti rí Mr.
Adémúyìwá lorúkọ ẹ̀.
Pẹ̀lẹ́, ìwọ ló sọ mí lórúkọ. Ìwọ ló ní èmi náà. Ọjọ́ mẹ́rin ẹ̀ tẹ̀. O tún yìí ń dún. Pákó ni mò ń tà o. Kódà inú ilé tá a wà yìí, àwa kọ́ la ní. Ó kú ẹ̀kan báyìí tẹ́mi kò mọ̀ lórí ká máa gbé ìgbà tá a nílé lórí. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Pákó ni mò ń tà sọ pákó. Tẹ bá fẹ́ ra àyùn, Ẹ fẹ́ ra mìláínà, ẹ fẹ́ ra chebe àbí mahogany, ẹ máa bọ̀ nífẹ̀ẹ́ lódún plank market. Ẹ bá mi bẹ̀, mò ń supply pákó, pákó ni mò ń tà, mò ń ru pákó lọ́jà ni. Ẹ jọ tó lọ́nà yìí ó ń bonú mi máa give away o, à ní nǹkan kan o, nothing.
Guys, can you see the reason why I don't like posting Mr. A? He has mental problems.
Orí ẹ̀ ò dáa. Ọba àdúrà ẹni mẹ́ta kò lè má gbá ojú ẹ̀.
Ọkọ̀ sẹ́ni tí ò ní kankan gbé lórí ìtàwá yìí.
Ọkú ẹ̀ ló ní mẹ́ta.
Can you do me a favour? Car key down. The Mercedes, please. The Mercedes. Please, car key down. Woman.
Kí n tó máa dágbére lórí ètò wa lónìí, mo ní ọ̀rọ̀ kékeré kan tí mo fẹ́ sọ, àti wípé mo fẹ́ gbà yín níyànjú ni pẹ̀lú àwọn ọ̀rọ̀ ìṣítí. Mo fẹ́ ṣe bíi lágbájá, o ò lè dàbí lágbájá. Mo fẹ́ ṣe bíi tàmẹ̀dù, o ò lè dàbí tàmẹ̀dù. Ẹ wò ó, gbogbo ohun tí a bá ń ṣe pátápátá ló lérè, ẹ̀san ohun gbogbo là á sì gbà ní kọ̀ọ̀kan. Mo ní kí n béèrè lọ́wọ́ ẹ̀yin tèmi nílé pé iṣẹ́ ọwọ́ yín yẹn, ǹjẹ́ àwọn èèyàn lè kà mọ́ yín lọ́wọ́ bí? Àti wípé mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lórí ètò lónìí pé kò má sí akitiyan tó gbé, ò ń ṣe lónìí, ó dàbíi pé kò mú èrè kankan wá. Ìwọ ṣáà rí i dájú pé o wà lórí ìlà tó yẹ. Akitiyan yìí á mà pé lọ́jọ́ kan. Ǹjẹ́ àní rí jù báyìí lọ lórí ètò wa lónìí? Èmi náà lolólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Wándé Adérónkẹ́ Adégòkè. Ire àtayọ̀ la ó fi pàdé lọ́jọ́ míì o. Ó dìgbà.
Akitiyan mi ò kó má ṣe já sásán, fi ṣẹ́yìn mi ọba òkè.
What is it? Why do you want to bite me?
Oh, okay. I asked Tade now, and he told me you were the one that ate my food. Why did you eat my food?
So, na because of food you dey shout like person wey dog bite? Oh, really? It is obvious you are from a poor family.
Hey!
You.
Ngozi, calm down. Calm down.
With a man in a four-room apartment.
Calm down. Calm down.
Olosho in disguise. Tagging boyfriend as husband.
What is going on? Going on? Going on in the apartment?
I am hopelessly in love with her.
But when? Honestly, ẹ ń jẹ́ kífẹ̀ẹ́ wù mí.
Ọjọ́ wedding yìí, ẹni sọ pé ilẹ̀ dáná, I mean ọjọ́ tẹ́ bá máa fẹ́ fífẹ́ ọjọ́ wedding.
Ṣé èèyàn tó máa ń complain tí ìfẹ́ bá ti pọ̀ jù ni, àbí kí ló ń sọ yìí? I could see love in his eyes.
Bẹ́ẹ̀ bí ẹ ó pẹ́ débẹ̀, àfàìmọ̀ kó má pẹ́ débẹ̀ yàrá. Ọmọ tí mo sọ, ó máa ń pẹ́ ni.
Ah, ẹ̀yin ni.
Actually, ìwọ gangan ni mo wá rí.
Èmi?
Yes.
O lè torí wípé òun wá ọmọ kó wá ṣe ra ẹ̀ léṣe. Ó ní láti kún fún àdúrà ni.
Ọ̀run òkúrí, ilẹ̀ ò gbúdọ̀ ṣàìsàn, kò sáṣe tí àṣetì ò sí f'Olódùmarè.
Dandan ni dandan máa yọ̀ fọlọ́mọ.
Kò séèyàn wọ̀ bí tí ò padà rẹ́rìn bóde.
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀tọ́ ọlọ́mọ o, ìwọ ló fọ́ká lóró, ìwọ ló féjò lóró.
Ìgbà ló tiẹ̀ fẹ́ jólógun ìkà.
No,
You just shut up!
Ṣé àwọn ẹni yìí wọ́n mọ̀ pé ó máa ń ṣoògùn?
It's a traditional means of solving our problem.
Elégbèje Àdó set àwọn Abíjà.
Eré Mr. Ṣẹ́gun.
Ṣé side chick lẹ́yìn ni àbí back chick?
Excuse you. You don't talk to people like that.
Hi, good afternoon. You're beautiful.
If there's anything you're going through, at least talk to me. I'm your wife.
I forgot you're my wife.
She lost lots of blood.
Result wọn sọ pé mo ní endometriosis.
Can it be treated?
With effective treatments of hormone and excision surgery.
I thought they said God will not put you in a river you can't swim. But you took my hands and you threw me into a river.
Tó bá jẹ́ pé ẹkún ló máa jẹ́ kó feel good, sún síta.
Kò sí nǹkan tí Ọlọ́run ọba ò lè ṣe.
Má ṣe wá wá wí, má ṣe wá wá wí, dúró tì mí o. Ẹni ò bá dá lọ́lá.
Gbà fún láyé rí o, fi ṣáyìn mi o, ọba òkè o. Lálá mi o, kó má ṣe jẹ́ sẹ́sán, torí mo mọ̀ pé adùn nígbẹ̀yìn ewúro o. Fi ṣẹ́yìn mi o, akitiyan mi kó má ṣe jẹ́ sásán o. Fi ṣẹ́yìn mi o, ọba òkè, ire ni mo wá o. Fi ṣẹ́yìn mi Ẹlẹ́dùmarè o. Oh. Open your ears and listen to me. Time will pass and no one will notice. 'Cause there is time for everything. Ṣùgbọ́n ìjì tó káṣọ lórí òkun, kẹ́ni tó wọṣọ kó má ṣàfihàn o. Ìjì tó káṣọ lórí òkun, kẹ́ni tó wọṣọ kó má ṣàfihàn o. There is time, the best is yet to come. There is time, the best is yet to come. Má ṣàfarawé, ọjọ́ bá kúkọ́ làkọ̀rọ̀. Má ṣàfarawé, sùúrù láyé gbà, ayé gbà jẹ́jẹ́. Má ṣàfarawé, má kojú tó ọ̀rọ̀ ìgbára tó ṣe lọ́bẹ̀ o. Má ṣàfarawé, no, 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 má ṣàfarawé. Ẹni ọmọ bí ẹgbẹ́ ti là ó máa sáré kú. Yeah. Má ṣàfarawé. Ìkòkò tó máa máa jata o. Ìdí rẹ̀ láti gbóná o. Ẹlẹ́dẹ̀ẹ́rẹ́ àkókò tó yọ ariwo ẹ̀ ló máa pọ̀ ẹ̀. Ìgbà díẹ̀, àsìkò díẹ̀ ló gbà. Ìgbà gbígbìn, ìgbà kíká, ìgbà bíbú ṣọ̀kan. Tó díẹ̀ ló gbà, oh yeah. Oh. Ṣùgbọ́n gbọ́, ìjì tó káṣọ lórí òkun, kẹ́ni tó wọṣọ kó má ṣàfihàn o. Ìjì tó káṣọ lórí òkun, kẹ́ni tó wọṣọ kó má ṣàfihàn o. There is time, the best is yet to come. Oh, there is time, the best is yet to come. Má ṣàfarawé, ọjọ́ bá kúkọ́ làkọ̀rọ̀. Má ṣàfarawé, sùúrù láyé gbà, ayé gbà jẹ́jẹ́. Má ṣàfarawé, má kojú tó ọ̀rọ̀ ìgbára tó ṣe lọ́bẹ̀ o. Má ṣàfarawé, no, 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 má ṣàfarawé. Ooh, má ṣàfarawé. Má lọ fọ́rẹ́ lórí ọ̀yẹ́. Ṣùgbọ́n Èdùmàrè kúkú